Ẹ wá gbọ́ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ àṣírí ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ọjọ́ tí àwọn àjọ DSS tí wọ́n wá kógun ja ilé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Àṣà àwọn ọ̀pọ̀lọpọ̀ àṣírí ń bẹ́ẹ̀ tí kò farahàn, ṣùgbọ́n nísìnyí à á sọ fún yín. Ẹ káàbọ̀ sórí ètò wa o, Àjọ̀nú Ọmọ TV, ojúlówó ọmọ kan ilẹ̀ Yorùbá náà ni. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n ti máa ní ẹ̀rí ọkàn méjì wípé ó dàbí pé olóyè Sunday Ìgbòho ti yẹsẹ̀ kúrò nínú Yorùbá Nation. Bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ọmọ Yorùbá mi wò pé kí ni interest tiẹ̀, òun ló ń jà dù. Bẹ́ẹ̀ bákan náà kò sì wá ń ṣe bẹ́ẹ̀ o. Ẹ wo, ẹ gbọ́ pẹrẹpẹrẹ ọ̀rọ̀ ohun tó ṣẹlẹ̀ tí orí fi kó olóyè Sunday Ìgbòho ṣàyọ. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ló ti wò pé wọ́n ti ti òṣèlú bọ eré Yorùbá Nation tí à ń sáì. Bẹ́ẹ̀ ó ti wá jẹ́ kí ọkàn ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá gbọgbẹ́, tí ọkàn wọn sì wò pé kí ni kò dàbí ti tẹ́lẹ̀ mọ́. Ṣùgbọ́n ẹ wo, ẹ jẹ́ kí n tan ìmọ́lẹ̀ sí nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń sọ nípa olóyè Sunday Ìgbòho Òòṣà. Ṣùgbọ́n ìbéèrè mi nìyí o, ṣe rí ọ̀pọ̀lọpọ̀ gbogbo àwọn ọmọ Yorùbá, ó ṣe jẹ́ wípé olóyè Sunday Ìgbòho nìkan ni a gbé ọkàn wa lé lórí? Ó ṣe jẹ́ pé òun nìkan la fi hope ilẹ̀ Yorùbá, ó ṣe jẹ́ òun nìkan la fi lé lórí? Torí kò ṣe òun nìkan o, kò ṣe òun nìkan ló wà náà. At least a máa wò ní 80 million Yorùbá, èèyàn kan péré ló jáde o fún òmìnira ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n fáǹfààní ẹ̀yin tẹ́ ẹ̀ bá mọ̀, olóyè Sunday Adéníyì Ìgbòho Òòṣà, ìhun nìkan kọ́ ni ó kọ́kọ́ bẹ̀rẹ̀ Yorùbá Nation. Orí ẹ̀ nìkan kọ́ ló ti bẹ̀rẹ̀ Yorùbá Nation o. Nítorí tá a bá fẹ́ kà á nígbà ìwáṣẹ̀, báwo ni Yorùbá Nation ṣe bẹ̀rẹ̀? Ó bẹ̀rẹ̀ látòrí àwọn bàbá wa tó ti lọ tipẹ́tipẹ́, bí àpẹẹrẹ bí àwọn Bọ́lá Ìgè, bẹ́ẹ̀ bí àwọn Abíọ́lá, bí Awólọ́wọ̀, bẹ́ẹ̀ pàápàá jùlọ bàbá Tinubu yìí gangan, ara àwọn member Yorùbá Nation ni. Mo mọ̀ pé yóò máa yà yín lẹ́nu pé àá, ibo mo ti mọ̀rọ̀ lọ. Ẹ wo, gbogbo ẹ̀ la máa tàn mọ́lẹ̀ fún yín. Ṣé mọ̀ pé láti 1997 to 1998 ni bàbá Tinubu ti ń pariwo pé òun ò believe nínú One Nigeria, wípé kí wọ́n jẹ́ kí Yorùbá pín. Tẹ́ ẹ bá dẹ̀ wo ìrìn àjò olóyè Sunday Igboho àti ìrìn àjò bàbá Tinubu, ìrìn àjò wọn bákan náà ni, kò sí ìyàtọ̀ níbẹ̀ rárá rárá rárá. Máa ń là fún yín. Ṣé mọ̀ pé nígbà ayé bàbá Tinubu náà, mò ń sọ wípé lára àwọn ajìjàgbara fún Yorùbá Nation ni bàbá Tinubu. Ṣé mọ̀ pé ní 1998 sí 7 yẹn, ṣé mọ̀ pé ó sọ pé òun ò gbàgbọ́ nínú One Nigeria, tó jẹ́ wípé àtìgbà yẹn ni Abacha ti ń lépa ẹ̀mí bàbá Tinubu ní ìgbà yẹn. Bẹ́ẹ̀ nígbà tí wọ́n ti ń lépa ẹ̀mí bàbá Tinubu, ẹ wá wo ìdí tí mo fi sọ pé ìrìnàjò olóyè Sunday Igboho àti bàbá Tinubu ìkan náà ni. Ǹjẹ́ ẹ mọ̀ pé bẹ́ẹ̀ Kútọ́nù yìí tí olóyè Sunday Igboho gbà lọ, ibẹ̀ náà ni bàbá Tinubu gbà sá lọ? Tẹ bá dẹ̀ wò dáadáa, ọmọ Fúlàní ló fẹ́ pa bàbá Tinubu. Àwọn Fúlàní náà ló ń gbìyànjú láti pa bàbá Tinubu gbà yẹn, tó fi gba Kútọ́nù sá lọ náà nígbà yẹn. Ó yẹ ẹ wo tó lóyè Sunday Igboho náà sì. Ṣé kò ṣe àwọn Fúlàní náà kan ni wọ́n dì pàpà àti pa bàbá Tinubu tó fi gba Kútọ́nù náà sá lọ? Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, ìgbà tí bàbá Tinubu sá lọ, tó lọ ọdún díẹ̀ lẹ́yìn ló ṣẹ̀ṣẹ̀ padà wá tó wá di gómìnà ìpínlẹ̀ Èkó. Bẹ́ẹ̀ ó yẹ wo olóyè Sunday Igboho, òun náà ṣẹ̀ṣẹ̀ padà dé wá láti ẹ̀yìn odi náà ni. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ pé ìyàtọ̀ díẹ̀ tún wà láàrin Sunday Igboho àti bàbá Tinubu? Nítorí nínú gbogbo ọmọ ilẹ̀ Yorùbá pátápátá, gbogbo àwọn ajìjàǹgbara fún Yorùbá Nation, olóyè Sunday kan ní ẹni tó jẹ́ pé ikú rékété àti ikú forí ẹ̀ kọjá. Òun nìkan ni wọ́n gbé ikú ká mọ́ tí ikú ò pa. Bẹ́ẹ̀ ni, ẹ lọ wò ó dáadáa. Torí náà, ṣé even bàbá Tinubu yìí gan kò tiẹ̀ dúró kó gbé kú káwọn mọ́ tó fi sáré lọ, kò tiẹ̀ retí ikú kóhun tó jápa. Bẹ́ẹ̀ ẹ má gbàgbé Délé Bàbá Gíwá o, ìyẹn Délé Gíwá. Ẹ má gbàgbé pé ara àwọn Yorùbá agitators ni ikú ló ṣe kíni, ikú ló lọ jẹ. Ẹ wàá mọ pabambarì. Ó yá, ẹ jẹ́ ká padà sí ìgbà tí wọ́n àwọn àjọ DSS tí wọ́n lọ ká olóyè Sunday Igboho mọ́lé nígbà ayé Buhari. Ṣé ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n gbàgbọ́ wípé olóyè Sunday Igboho ò sí nílé ní ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀? Mo fẹ́ lè sọ pé 70% ló gbàgbọ́ pé olóyè Sunday ò sí nílé.
Ṣùgbọ́n o, sí ìyàlẹ́nu, mo ní ayọ̀ láti sọ fún yín pé olóyè Sunday Igboho wà nílé níjọ́ tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀. Torí ṣe rí, ní ìgbà náà, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn believe wípé kò sí ẹni tí ìjọba bá gbé ikú lọ ká mọ́ tàbí tí ìjọba bá decide pé àwọn fẹ́ pa tí wọn ò ní rí pa. Ṣé ká máa kà wọ́n ní àwọn tó ti fi ikú lọ tí wọ́n dẹ̀ ti pa? Abacha gan tó jẹ́ kinní gan, wọ́n fi kú lọ, ikú padà lọ jẹ́ bí kílíṣì ni. Ṣé ohun téèyàn ò wá mọ̀ ní wípé ṣé rí ikú tó pa Abacha tó yẹ lórí olóyè Sunday Igboho, ẹ má jẹ́ ń tọ́ yín, iṣẹ́ juṣẹ́ lọ ní azin ọmọkùnrin díẹ̀, ọmọkùnrin ò tó ni. Ohun tó fi lè mú kí bàbá wa Ládọjà tí wọ́n fi recommend olóyè Sunday Igboho, tí wọ́n ó rí ability ẹ̀, wọ́n rí agbára ẹ̀, wọ́n rí iṣẹ́ tó ti ṣe kó tó ní ẹ wá, ẹ jẹ́ ká mú ọmọdé yìí mọ́ra. Torí ẹ jẹ́ ká wò ó, ṣé rí nǹkan tó ń bẹ tí olóyè Sunday Igboho gbé mì, as in n tó gbé sára, ẹ má jẹ́ tàn yín, àwọn àgbààgbà yẹn gan, wọ́n rí iṣẹ́ náà lára ẹ̀, wọ́n rí agbára náà, wọ́n rí nǹkan náà. Ok, ṣèbí Sẹ́ríkì Gàngán bó ṣe lóun já wèrè tó lóun mad, olóyè Sunday Igboho nìkan nìkan ni ó dá lọ kojú ẹ̀. Ó dẹ̀ fèsì Sẹ́ríkì Gàngán, ó gba ìbọn lọ́wọ́ ẹ̀. Eléyìí ò sọ̀rọ̀ tẹnu ẹ, kò sẹ́ni tí ò rí ní live video nígbà náà níbi tó ti pàṣẹ fún Sẹ́ríkì pé wá gbébọn wọ̀ ẹ̀ fún mi pẹ̀lú sùúrù. Ẹ wo iṣẹ́ tó iṣẹ́ agbára tó agbára, àwọn agbára ìgbani ń bẹ. Ẹnu Sẹ́ríkì Gàngán rọ ni. Ẹ gbọ́ táwọn Fúlàní máa ń sọ̀rọ̀ nísìnyí, wọ́n ní táwọn bá gbọ́ torúkọ Sunday Ìgbòho Òòṣà, jìnnìjìnnì máa ń bò àwọn ní orílẹ̀-èdè Nàìjíríà yìí. Tí Fúlàní bá gbórúkọ Sunday Ìgbòho Òòṣà, àyà wọn máa já, àyà wọn máa là gírí, ẹ̀rù á sì máa bà wọ́n. Ìdí rèé tó fi jẹ́ pé àwọn Fúlàní fi ń yarí, tó fi ń bá bàbá Tinubu sọ pé kó mú Sunday Ìgbòho fún àwọn, nítorí wọ́n rí pé ipa àwọn ò ká mọ́, wọ́n rí pé agbára wọn ò ká lóyè Sunday Ìgbòho mọ́, lọ́ fi wá lọ bá bàbá Tinubu pé ó dáa, mú Sunday Ìgbòho fún wa. Kódà ara ẹ̀ nìdí tó fi jẹ́ pé wọn ò fẹ́ fi gbà kí Sunday Ìgbòho kí ó wọ Nàìjíríà padà. Ẹ jẹ́ ká lọ wo ìgbà tí àwọn ará bíi tọ́kọ̀gùn wọ ilé ẹ̀ ní Sókà. Ẹ̀yin náà lọ wo itú tí bàbá pa nígbà tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀. Kò sí àwọn alágbára ilẹ̀ Yorùbá tó nawọ́, kò sí tó dìde tì pé àwọn máa gbèjà ẹ̀. Níṣẹ́ ni gbogbo wọn pa mọ́ ni, gbogbo wọn rọ́rọ̀ sọ nígbà tí wọ́n wá kógun wá já ilé olóyè Sunday Igboho. Ní ìjọ́ tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ nílé olóyè Sunday Igboho ṣá, ǹjẹ́ ẹ mọ̀ pé ọ̀rẹ́ tímọ́tímọ́ olóyè Sunday Igboho, òun ló ra olóyè Sunday Igboho lẹ̀, òun ló mú olóyè Sunday Igboho lẹ̀ fún àwọn àjọ DSS? Ok, ṣẹ́rí ọ̀pọ̀lọpọ̀ kò yé eyín ni. Ní ìgbà tí àwọn àjọ DSS wọ ilé olóyè Sunday Igboho, ṣé mọ̀ pé ọ̀rẹ́ ẹ̀ ó ń bá Sunday Igboho sọ̀rọ̀ lọ́wọ́? Ọ̀rẹ́ Sunday Igboho ó wà pẹ̀lú àwọn àjọ DSS, ó dẹ̀ ń bá Sunday Igboho sọ̀rọ̀. Belief ọ̀rẹ́ ẹ̀ yẹn dẹ̀kẹ̀ ni wípé bóun ṣe ń bọ́ lóyè Sunday Igboho sọ̀rọ̀ yẹn, òun ò tún ní bá sọ̀rọ̀ mọ́, nítorí pé òun ti múlẹ̀, nítorí pé òun believe pé àwọn àjọ DSS wọ́n máa pa Sunday níbẹ̀ yẹn. Ó dẹ̀ believe pé tí wọ́n bá pa, àwọn ò tún ní fojú ríra mọ́ tí fèrè ó fi fún. Ẹ wo bó ṣe fẹ́ mú lóyè Sunday Igboho. Ó pe lóyè Sunday Igboho, "Ah, ọmọ ìyá, ó tí ì sùn ni, níbo ló wà?" Olóyè Sunday gẹ́gẹ́ bí ọ̀rẹ́, ó tún jẹ́wọ́ fún pé àwọ̀ àwọn máa ń ṣe fàájì ń ta ni, mò ń bẹ níbi báyìí. Ó tún sọ location ibi tó ń wà fún, láì mọ̀ pé ó ti tú àṣírí fún Ọ̀táyọ̀. Débi pé ọ̀rẹ́ olóyè Sunday Igboho, òun ló sọ ibi tí olóyè Sunday Igboho wà fún àwọn àjọ DSS. Ìyẹn nìkan kọ́, ológbò kan ń bẹ tó jẹ́ pé wọ́n pa iṣẹ́ wọn bá ṣe pa olóńgbò yẹn, tó bá pa èèyàn bẹ́ẹ̀, ó ṣeé ṣe kó máa wọ ọ̀run keje. Débi pé ọ̀rẹ́ ẹ̀ tú àṣírí, ó ní láti sọ fún àwọn àjọ DSS pé kí wọ́n mú olóńgbò yẹn dáadáa, pé olóyè Sunday Igboho máa ń di ológìní, ó máa ń di olóńgbò, wípé kí wọ́n pa á. Ṣùgbọ́n kíní kan ní ọ̀pọ̀lọpọ̀ ọmọ nǹkan tó ń bẹ nídìí olóńgbò náà. Ṣé ẹ rí, gẹ́gẹ́ bí ìwádìí, ilé olóyè Sunday Igboho, olóńgbò yìí ó máa ń wà pẹ̀lú ọmọ Adéyẹmọ ni. Ó wọ́n wà pẹ̀lú olóyè Sunday Igboho ní 24/7 pẹ̀lú Sunday Igboho every time, tó jẹ́ pé ó lè máa ń fara nù wọn dáadáa. Ọ̀rẹ́ ẹ̀ wá bí pé, "A ọ̀rẹ́, kí ló ṣẹlẹ̀ tó fi jẹ́ pé gbogbo ìgbà ni mo máa ń ro olóńgbò yìí lọ́dọ̀ ẹ̀?" Ẹgbẹ́ èsì tó lóye Sunday Igboho, à ara àwọn nǹkan agbára ni. Ẹ mọ̀, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ọ̀rẹ́ ni wá náà, kò jẹ́ ká tún máa fọ̀rọ̀ pamọ́ fúnra wa. Àṣé tó o bá gbọ́kàn lọ́rẹ̀ẹ́, ọ̀rẹ́ lè pa ẹ́. Òun lọ̀rọ̀ olóyè Sunday Igboho. Ìdí rèé tí ọ̀rẹ́ ẹ̀ fi sọ fún àwọn àjọ DSS pé Sunday Igboho ló di ológbò yẹn, pé kó pa á, nítorí pé ó ti kọ́kọ́ tú àṣírí fún tẹ́lẹ̀ wípé ara nǹkan tóun fi ń ṣagbára ni ológbò yẹn jẹ́.
Ìdí rèé tó fi jẹ́ pé àwọn àjọ DSS wọ́n pa olóńgbò yẹn bíi a ipa tó fi pa ò dá rárá rárá. Ọmọ Adéyẹmọ, ọ̀rẹ́ rẹ̀ gan ò mọ̀ pé ó ń bẹ ní ilé, ọ̀rẹ́ ẹ̀ gan ò mọ̀. Ok, mímú tí wọ́n mú olóyè Sunday Igboho ní Kútọ́nù, ọ̀pọ̀lọpọ̀ èèyàn rò bóyá wọ́n mú olóyè Sunday Igboho ṣìkún. Irọ́ o, wọn ò mú olóyè Sunday Igboho ṣìkún o, fúnra ara rẹ̀ ló fara rẹ̀ lẹ̀. Ṣé o pé mo ti sọ lẹ́ẹ̀kan, mo ní bàbá wa Tinubu, Kútọ́nù iná lòun náà gbà sá lọ, the same Kútọ́nù iná lolóyè Sunday Igboho gbà sá lọ. Ẹ má jẹ́ ń tàn yín fọ́fà ní ìwọ tó bá mọ̀, olóyè Sunday Igboho ti escape ní Kútọ́nù, ó ti lọ pátápátápátá, ó ti lọ. Ṣùgbọ́n wọ́n mú ìyàwó ẹ̀ sílẹ̀. Nígbà tí wọ́n mú ìyàwó ẹ̀, pẹ̀lú bó ṣe mú ìyàwó ẹ̀ tó, ẹ máa wo ìyàwó akíkanjú o, àwọn ìyàwó obìnrin gidi nìyẹn. Ó dúró tán, ó tún ní láti máa sọ fọlọ́yè Sunday Igboho pé kó má yọjú, ó ní kó dúró síbi tó wà, ó ní kó fi òun àtàwọn àjọ DSS yẹn lẹ̀. Nǹkan tóun bá ṣàkíyèsí sọ fún òun máa fúyẹ̀ ẹ̀nà sọ̀rọ̀ fún un, tó bá kó ṣàmà ti sọ ẹ bẹ́ẹ̀ ni rárá ẹ, èsì tó fẹ́ máa gbọ́ nìyẹn, kò nídìí kó sọ̀rọ̀ tán. Nǹkan tí ìyàwó ẹ̀ ṣe fún nìyẹn ní pé kó sọ. Ṣùgbọ́n olóyè Sunday Igboho ó ní láéláé, ó ní irọ́, ó lóun ò lè gbà láìpẹ́, ṣùgbọ́n òun ló wá, òun ló fẹ́ mú. Ó ní fúdí èyí kó fi ìyàwó òun lẹ̀, òun gangan gan máa fara òun sílẹ̀. Ìdí rèé tí ọmọ Adéyẹmọ tó fi fara ẹ̀ lẹ̀ tí àwọn àjọ DSS fi rí mú ìyẹn ní Kútọ́nù. Torí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíràn ò mọ̀, wọ́n mọ̀ wípé kí ni ìkànnì olóyè Sunday Igboho kò ṣe bẹ́ẹ̀. Irọ́ o, àṣírí ọ̀rọ̀ lẹ ṣẹ̀ṣẹ̀ gbọ́ yìí. Ẹ wọ ìyá mi, bàbá mi, ẹ bá wa share, ẹ jẹ́ kó lọ viral, ẹ jẹ́ kó yí àwọn èèyàn wípé ọmọ Adéyẹmọ kò ṣe ní àrífín, òmìnira ilẹ̀ Yorùbá ló ń jà fún. Bẹ́ẹ̀ ìgbésẹ̀ tó gbé yìí, àwọn kan ti gbé yìí síwájú. Tó ẹ wo, àwa nínú ìjùbá yìí lọ lórí ètò wa o, a máa bẹ ọ̀ bí ẹni bẹ ṣu. Ẹ bá wa like, àtẹ́lẹsẹ̀ á sì máa bẹ̀rẹ̀ wò, ẹ share, ẹni bá wá láò ní dé, ẹ subscribe, ó mà láàní dé bá láfín kí i pé God bless Yorùbá nation.